Rẹ̀mílẹ́kún Tóyọ̀sí Mẹ́ṣíọ́yè, ẹ gbọ́, irú ikú wo ló pa á? Ìkúnlẹ̀ abiyamọ. Lẹ́yìn ṣíṣàwòjọ lọ́tùn-ún lósì tí àwọn ẹbí Rẹ̀mílẹ́kún ṣàwòjọ fún ọmọ wọn Rẹ̀mílẹ́kún Tóyọ̀sí Mẹ́ṣíọ́yè láti tún gbìyànjú iṣẹ́ ajé lọ nílùú London. Ọmọ yìí ó bá ikú rẹ̀ pàdé lọ́nà. Báwo ni Rẹ̀mílẹ́kún ṣe pàdé ikú rẹ̀ ní ìlú Cairo? Lọ́jọ́ Ajé, ọjọ́ Monde, ọjọ́ 4 oṣù kẹsàn-án ọdún 2023 tá a wà nínú ẹ̀ yìí, ní déédéé aago 2 ọ̀sán ìní ọkọ̀ òfurufú Egypt Airlines kan gbéra láti pápákọ̀ òfurufú Murtala Muhammed ní ìlú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó. Ọkọ̀ òfurufú Egypt Airlines yìí ìní Rẹ̀mílẹ́kún Tóyọ̀sí Mẹ́ṣíọ́yè ń ló wọ̀ tó dẹ̀ ń lọ sí ìlú London, ṣùgbọ́n wọ́n kọ́kọ́ balẹ̀ sí ìlú Cairo kó tó di pé wọ́n mú ìrìn àjò wọn pọ̀n lọ sí ìlú London gangan. Ẹ̀gbọ́n Rẹ̀mílẹ́kún Tóyọ̀sí Mẹ́ṣíọ́yè, ẹ̀gbọ́n rẹ̀ gangan, ìyẹn arábìnrin Olúfúnmilọ́lá Ọláníyì Alábí àti ọkọ rẹ̀ tí wọ́n ń gbé ní ìlú Leeds ní orílẹ̀-èdè United Kingdom. Wọ́n retí retí kí Rẹ̀mílẹ́kún Tóyọ̀sí kó pe àwọn ní ọjọ́ Tuesday, ìyẹn ọjọ́ 5 oṣù kẹsàn-án ọdún tá a wà nínú ẹ̀ yìí, láti lọ́ọ́ rèé gbé tó bá balẹ̀ gùdẹ̀ sí ìlú London. Alẹ́ Tuesday kọjá, nígbà tó di àárọ̀ ọjọ́ Ọjọ́rú, ìyẹn ọjọ́ Wednesday, ọjọ́ 6 oṣù kẹsàn-án, ni wọ́n á tó rí mọ̀ pé ó dàbí ẹni pé nǹkan kankan ń ṣẹlẹ̀ o. Wọ́n pe aago rẹ̀ títí, aago rẹ̀ ò lọ. Ẹni wọ́n bá wo orí ẹ̀rọ ayélujára, ẹni wọ́n bá pe aago Egypt Airline eléyìí tí wọ́n rí lórí ẹ̀rọ ayélujára. Wọ́n pe aago customer care Egypt Airline títí títí, wọn ò gbé. Ìgbà tí wọ́n máa gbé gan lẹ́sẹ̀kẹsẹ̀, ìní ẹnìkan tó kọ̀ tiẹ̀, ìyẹn ẹni tó gbé. Ìní wọ́n bá tún wá aago ti Egypt Airline Region Office eléyìí tó ń bẹ ní ìlú London. Ẹ̀bẹ̀ kúkú mọ àwọn iléeṣẹ́ ọkọ̀ òfurufú yẹn, bí wọ́n bá ní ọ́fíìsì nílùú wọn gangan, wọ́n tún máa ń ní láwọn orílẹ̀-èdè míì. Irú ẹ̀ náà ni ti Egypt Airline yìí, torí pé wọ́n ní ọ́fíìsì sí ìlú London. Wọ́n pe aago Egypt Airline eléyìí tó ń bẹ ní ìlú London, ìyẹn ọ́fíìsì wọn. Àwọn yẹn sọ pé àwọn ò tí ì gbọ́ sí ìṣẹ̀lẹ̀ kankan, àwọn ò dẹ̀ tí ì rí Rẹ̀mílẹ́kún eléyìí tí wọ́n ń béèrè ní ìlú London. Ìní arábìnrin Olúfúnlọ́lá Ọláníyì Alábí yìí, ìní ó bá kàn sí iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn UK Police Department ní orílẹ̀ United Kingdom lọ́jọ́ Wednesday yẹn gangan tí í ṣe ọjọ́ 6 oṣù kẹsàn-án, ni wọ́n bá ṣàlàyé ohun tí ojú wọn ti rí. Ẹni iléeṣẹ́ ọlọ́pàá bá sọ fún wọn pé Rẹ̀mílẹ́kún Tóyọ̀sí Mẹ́ṣíọ́yè ò tí ì wọlé kanlẹ̀ sí ìlú London tí í ṣe orílẹ̀-èdè United Kingdom. Ìní wọ́n wá gbà wọ́n níyànjú pé ìńtà ṣekú, ẹ kàn sí airport Cairo tàbí airport ìpínlẹ̀ Èkó níbi tí Rẹ̀mílẹ́kún Tóyọ̀sí níbi tí ó ti gbéra gangan. Ìní Fúnmilọ́lá Ọláníyì Alábí tó wá mọ̀ pé ẹ jẹ́ ká tiẹ̀ pé agent eléyìí tí àbúrò òun tí wọ́n ti ṣe ètò tíkẹ́ẹ̀tì ìwé ìrìnnà tí wọ́n ti ṣe fún un. Ìní wọ́n bá pe agent, ilé agent náà wá gbọ́ sí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí pé Rẹ̀mílẹ́kún kan ń bẹ Tóyọ̀sí tó jẹ́ pé ó gbéra kúrò ní pápákọ̀ òfurufú Murtala Muhammed ní ọjọ́ Ajé tó dẹ̀ balẹ̀ sí Cairo, ṣùgbọ́n tí ò dé ìlú London gangan. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pè lọ́tùn lósì. Ẹ̀gbọ́n Rẹ̀mílẹ́kún Tóyọ̀sí tí í ṣe Fúnmilọ́lá Ọláníyì Alábí, òun náà ó bẹ̀rẹ̀ sí ní pè lọ́tùn lósì. Bí àwọn òbí Rẹ̀mílẹ́kún Tóyọ̀sí ṣe ń tara pòrò ní orílẹ̀-èdè Nàìjíríà, ìní ẹ̀gbọ́n Rẹ̀mílẹ́kún Fúnmilọ́lá Ọláníyì tí ìyẹn ń gbé ní UK ló ń fi wọ́n lọ́kàn balẹ̀ pé òun ti kẹsẹ̀ bọ́ gbogbo ibi tí ọ̀rọ̀ bá dé, òun á bùn wọ́n gbọ́, kí wọ́n fọkàn balẹ̀. Ìní Fúnmilọ́lá Ọláníyì Alábí àti ọkọ rẹ̀ ní wọ́n bá gbéra kúrò ní ìlú Leeds ní orílẹ̀-èdè United Kingdom, ní wọ́n bá dorí kọ ìlú London. Wọ́n wá tara ṣàṣà lọ rèé rí ọ̀gá tí ó ń bẹ ní ọ́fíìsì Egypt Airline eléyìí tó ń bẹ ní ìlú London. Ó wá di pé wọ́n á bẹ̀rẹ̀ sí ní pè lọ́tùn lósì kó tó wá di pé wọ́n rí mọ̀ yìí pé Rẹ̀mílẹ́kún Tóyọ̀sí Mẹ́ṣíọ́yè ó jẹ́ pé Ọlọ́run lẹ́yìn tán balẹ̀ sí ìlú Cairo. Àlàyé ọ̀rọ̀ ọbẹ̀ ni pé wọ́n ní nígbà tí Rẹ̀mílẹ́kún Tóyọ̀sí Mẹ́ṣíọ́yè tó wọnú ọkọ̀ bàálù Egypt Airline tó ṣe sáà, ẹni ó wá ń ṣe bákan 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 kí wọ́n tó rí mọ̀ pé ó dàbí pé nǹkan kan ń ṣe ọmọ yìí.
Àwọn òṣìṣẹ́ ní inú ọkọ̀ òfurufú Egypt Airlines yìí, wọ́n gbìyànjú títí tí wọ́n fà á tí wọ́n fi fara wọn dé Cairo ni wọ́n wá gbé tara ṣàṣà lọ sí ilé ìwòsàn kan ní ìlú Cairo tí í ṣe orílẹ̀-èdè Egypt. Ṣùgbọ́n wọ́n dùú dùú dùú, wọn ò rí dù. Wọ́n fà á fà á fà á, wọn ò rí fà á. Ẹ̀mí Rẹ̀mílẹ́kún Tóyọ̀sí Mẹ́ṣíọ́yè ó padà jábọ́ o. Rẹ̀mílẹ́kún Tóyọ̀sí Mẹ́ṣíọ́yè ó kú ní ilé ìwòsàn kan ní ilẹ̀ Cairo ní orílẹ̀-èdè Egypt. Àsìkò yìí gan ni ẹbí Rẹ̀mílẹ́kún Tóyọ̀sí Mẹ́ṣíọ́yè wá mọ̀ pé yé nǹkan ti ṣe àwọn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀. Ọmọ ti dolóògbé, kí ni tó pa á? Níbo lòkú ọmọ yìí wà? Bó o lòkú rẹ̀, bó o ló ṣe máa padà sí orílẹ̀-èdè Nàìjíríà? Ní wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún àwọn iléeṣẹ́ Egypt Airlines ìpè kí ló dé tẹ́ ẹ fi ṣe bẹ́ẹ̀, ẹ bùn wá gbọ́. Ni àwọn náà bá dá padà pé àwọn ti kàn sí Nigeria Embassy eléyìí tí ó ń bẹ ní ìlú Cairo lábẹ́ ọ̀gá àgbà kan tó ń bẹ ńbẹ̀, ìyẹn Alàgbà Saliu Agrasa. Wọ́n ní àwọn ti kàn sí Nigeria Embassy ní ìlú Cairo. Nigeria Embassy tó ń bẹ ní Cairo ọ̀hún ló dẹ̀ yẹ kó kàn sí àwọn ẹbí Rẹ̀mílẹ́kún Tóyọ̀sí Mẹ́ṣíọ́yè láti mọ bí òkú náà yóò ṣe padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹbí Mẹ́ṣíọ́yè, ìyẹn ẹbí Rẹ̀mílẹ́kún Tóyọ̀sí, àwọn náà wọ́n kàn sí Nigeria Embassy látòrí aago wípé kí ni tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, ẹ gbọ́ ṣẹ́ ẹ gbọ́ sí ìṣẹ̀lẹ̀ ní tó ṣẹlẹ̀ sọmọ wa. Nigeria Embassy tó ń bẹ ní Cairo wọ́n ṣàlàyé ọ̀rọ̀ wọn ní lóòótọ́ ìní Egypt Airlines ló sọ ọ̀rọ̀ ní tó ṣẹlẹ̀ fún àwọn. Àwọn ti mọ̀ wípé ó ti dolóògbé, ṣùgbọ́n kò sí ìfitónilétí tó ṣe dáadáa láti kàn sí àwọn ẹbí rẹ̀ kankan. Ṣó yẹ kọ́rọ̀ rí bẹ́ẹ̀? Ẹ gbọ́, kí ni tó pa Rẹ̀mílẹ́kún Tóyọ̀sí Mẹ́ṣíọ́yè? Wọ́n ṣà ń gbà á bí ẹni gbàgbọ́ ọtí, wọ́n ń fà á mọ́ ara wọn lọ́wọ́. Ó dáa náà, àwọn ẹbí Rẹ̀mílẹ́kún Tóyọ̀sí Mẹ́ṣíọ́yè wọ́n ń béèrè ìbéèrè kan. Wọ́n ní àwọn fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ sí ọmọ àwọn nínú ọkọ̀ òfurufú náà, kí wọ́n yọ̀ǹda CCTV footage kí àwọn bá lè mọ ohun tó ṣẹlẹ̀ gan-an ní pàtó. Ṣùgbọ́n Egypt Airlines sọ pé ẹbí kò lè béèrè CCTV footage, ìyẹn àwòrán tí wọ́n fi ń ka nǹkan tó bá ṣẹlẹ̀ sílẹ̀. Wọ́n ní ẹnìkan tàbí iléeṣẹ́ kan tó lè bi àwọn léèrè tí àwọn lè yọ̀ǹda kínní yìí ìní Nigeria Embassy eléyìí tí àwọn ti ṣàlàyé gbogbo ohun tó ṣẹlẹ̀ fún wọn. Wọ́n ní Nigeria Embassy náà ló lè kọ̀wé sí àwọn láti yọ̀ǹda òkú Rẹ̀mílẹ́kún Tóyọ̀sí láti gbé lọ sí orílẹ̀-èdè Nàìjíríà, láti fi eérú fún eérú, láti fi èpè fún èèpẹ̀. Báàgì eléyìí tí Tóyọ̀sí tó gbé lọ, báwo ni gbogbo ẹ̀, báwo ló ṣe máa padà àti òkú Tóyọ̀sí lọ sí orílẹ̀-èdè Nàìjíríà? Ṣùgbọ́n Fúnmilọ́lá Ọláníyì Alábí tí í ṣe ẹ̀gbọ́n Rẹ̀mílẹ́kún Tóyọ̀sí Mẹ́ṣíọ́yè, ó ń ṣàlàyé ọ̀rọ̀ yìí pé sẹ́ẹ̀ ó dàbí ẹni pé Egypt Airlines yìí wọn ò ṣe òótọ́ lórí ìgbésẹ̀ tí wọ́n ń gbé lórí ikú tó pa àbúrò òun o. Ẹ gbọ́, irú ikú wo ló pa Rẹ̀mílẹ́kún Tóyọ̀sí Mẹ́ṣíọ́yè? Kí Ọlọ́run bá wa tẹ́ Rẹ̀mílẹ́kún Tóyọ̀sí sáfẹ́fẹ́ rere o.